Ìpàkà ìkòkò ìpàkà. Ọ̀yà. Ìsìnkú o. Ẹ̀fà ayà yìí kí mi kọ yìí sí ọ. Aya. Ìfòkò ìpàkà aya. Ìfòkò nínú sùkúsù o. Nínú sùkúsù o. Aya. Aya. Ìfòkò ìpàkà. Aya.
Tóyìn Ìdọ́gọ̀gàn. Èwo lẹ tún gbé wá láàárọ̀ yìí báyìí?
Ọ̀ ọ̀ ń bá.
Kí ló lè tó wà ní gbogbo ojú yìí?
Ẹni mẹ́mú kílọ̀bù mẹ́múra kílọ̀bù ni.
Ẹ lọ sí club.
Yín mẹ́múra kílọ̀bù.
Lẹ wá múra báyìí.
Bẹ́ẹ̀ ni ẹni mẹ́ pákẹ́jì mẹ́ tú sí o.
Kí làwọn lè tẹ?
Ọ ẹni mẹ́ pákẹ́jì kì mẹ́ tú sí o.
Ẹ fẹ́ túṣì.
Yín torí àti gbìmọ̀ tí wọ́n tú sí. Ìyẹn bígí máa nù yẹn bígí bọ́ìsì yẹn. Ó rí nà rí mi o. Ìyẹn àbá òjò. Ìyẹn àbá yé mi sí. Ìyẹn náà mọ̀ kẹ́ sí mi. Ìyẹn náà rí nà rí mi. Orí mi sì jẹ́ mi irú mi mẹ́yọ̀ yà lára mi mọ́lẹ̀. Mo fẹ́ túṣì o. Èmi náà fẹ́ wọ̀ ṣọ́ọ̀pù o.
Bàbá yẹn náà appreciate.
Iyọ̀ ọkọ̀ mọ́ kó burú jù. Gbogbo ẹ̀ náà àbá gbogbo ẹ̀ náà dágbádá bolẹ̀. Gbogbo ẹ̀ náà wọ sábẹ́ agbádá nù. Gbogbo ẹ̀ náà yá di gbòlògbòlò. Gbogbo ẹ̀ náà yá dúró tó yìn dúró gangan o. Òrè mi o. Mo fẹ́ mo lọ́fẹ̀ẹ́ rẹ o. Mo rí yà òwe àyà. Kéèyàn èké mo ti darúgbó jù. Mo mi náà rè mo fẹ́ báyé jáde sóde o. Mo fẹ́ wọ̀ ṣọ́ọ̀bù mo fẹ́ túùsì. Mẹ̀mú kúlọ̀bù o.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n yóò ń bá mo ti kujú mi.
Bẹ́ẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń kùn gan báyìí ti pọ̀ jù.
Àyà.
Kò tẹ̀ wá bára mu, ẹ ti rí báyìí gbogbo ẹ̀ tẹ̀ ti wá.
Ẹ bára mu.
Ó ti jálura wọn báyìí.
Báwọn kéèyàn ti ń ṣe nini. Ká bá mọ̀kún bẹ́ẹ̀ yìí ní àárín hàn.
Ó jálura wọn báyìí.
A gbọ́dọ̀ àríbírí firi bèbí. Kọjú ọ̀dà bó ojú ọ̀jẹ̀dá ọmọlágbẹ́ ọmọlákèrègbè. Ògbẹ́ náà rí nà rí hàn. Ọyọ̀ mi mo ṣe páàkì ọ̀yàn mi. Ìmọ̀kọ́jà mi sókè kọ́kàn mi lẹ́rùn. Orí mi jẹ́ mi rúbì. Ọ̀ bọ́n ṣe ń ṣe nini. Ògbẹ́ náà kọ́yànràn sókè. Ògbẹ́ náà yẹn ya lẹ́rùn náà.
Ìmúra yìí
Kú kẹ́ni o. Kó wọn rìn náà kó ìbá o. Ẹ mọ̀. Àwọn ìbọn ṣe mi ni mo rí mi fúlẹ́fúlẹ́. Ẹ rọrùn. Láyà mi lé wọ́n wọ́n wọ́n. Orí mi jẹ́ mi rúbì. Èmi náà abẹ́ráyé túùsì mà abẹ́ráyé wọ̀ ṣọ́ọ̀pù o.
Ẹ lọ sí club.
Ọ̀hún àkàntó. Ògbẹ́ náà gbá wọn mọ́nú. Ògbẹ́ náà fẹ́ kúkú ràn kẹ́ tóbi. Ògbẹ́ náà ló gádù. Mọ̀ ti nà mọ́nù mi bá náà. Ó yọ òrè inú mi báyìí kí inú mi dàbí inú aláboyún kẹ̀yà bí lọ́la ni. Mo ti dẹ̀ ẹ́ lẹ́ o. Mo ti kó òun ha o. Mo ti kó òun ha yàn án o. Ìlọ́yàn rẹ̀ kàn mí lẹ́rùn kèrò mi bá yà. Alámọ̀dé aya aya ìsọ̀ka ìsòkò. Ee pàtí ni alágbára lónìí.
Tẹ bá ti dé club.
Alágbára ló ní o.
Kẹ bá mi kí wọn.
Ọ ayé rẹ̀ á sùn. O ṣeun torí tí yàn bọ́ ìṣìyàn yàn bí bọ́ ìṣìyàn.
Kẹ wọlé náà pẹ̀lú ẹ ṣe dẹ́.
Àjẹmí ẹ bọ́ tí ṣe lè yí. Ojú ọ̀dà bọ́ ojú ojú àjèjì ọmọ lákèrègbè. Èyí gan ní rè hàn.
Ó dà mo
Kó ojú mi àríbí lójú ìfìrí bèbí ní rè hàn o. Mo ti bá nǹkan yànnà òun sókè òun kẹ̀yìn wá mo ti kó. Ó ń bá kì máa pa kẹ́jì tẹ̀yìn tẹ̀yìn. Ó ń bá iyò kílọ̀bù ni lónìí. Àgbà lébẹ̀ àwọn ìtọ́jú gàngán dé.